Àìláròjinlẹ̀ kò ní jẹ́ kí ọ̀pọ̀ kó lè mọnú rò, torí téèyàn bá ronú jinlẹ̀ láà tó lè sọ pé ẹni yẹn mọnú rò. Àwòrán tí ẹ̀ ń wò yìí tó gbé àwòrán Ọọ̀ni jáde yìí pẹ̀lú ọmọ wọn eléyìí tí wọ́n ń bá ṣeré, tí wọ́n ń fún lóúnjẹ, ọ̀rọ̀ yẹn ó jẹ́ kí a mọ bí ọpọlọ ẹlòmíì ṣe tó. Báwọn míì ṣe ní ọpọlọ ẹja làwọn míì ní ọpọlọ tòótọ́. Mi ò sọrí láti sọ pé ọ̀pọ̀ àwọn kan ní ọpọlọ ẹja, torí ọpọlọ tí a bá fi lè wé nǹkan kan tó tún nítumọ̀ là á pè ní ọpọlọ ẹja. Mo rántí ìgbà tá a wà léèwé, béèyàn ò bá ronú dáadáa tó bá bóyá tàbí èèyàn kan gbòdo, àwọn olùkọ́ wa máa ń ya olójú ẹja, wọ́n á ní olójú ẹja. Yes, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ lórí fídíò yìí, fọ́tò yìí, kò wá mọ́ sí ìyẹn nìkan. Máa sọ̀rọ̀ lórí ọkùnrin kan tó lọ jalè, ẹlẹ́dẹ̀ ló jí, lórí rẹ̀ bá yí padà, lórí ẹ̀ bá yí padà sí orí ẹlẹ́dẹ̀. Ẹ wo fídíò yẹn náà nínú fídíò yìí. Màá sọ̀rọ̀ nípa òǹṣèré tíátà, àwọn òǹṣèré tíátà yìí, Afeez Ọwọ́, Mide Martins àti Wùmí Toríọlá. Màá sọ̀rọ̀ nípa wọn. Mẹ́ta yẹn náà ni lórí ètò yìí, àwọn yẹn ló kọ́kọ́ ló ń léwájú. Now ẹ jẹ́ kí n wá mú báyìí látọ̀dọ̀ bàbá wa Kábíyèsí Ọọ̀ni tílé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá, àfìdíọ̀tẹ̀ janlẹ̀ bí wọ́n ṣe pè wọ́n. Lórí àwòrán tí ẹ rí yẹn, ó ní àwọn èèyàn kan bá bẹ̀rẹ̀ sí comment lójú òpó ayélujára. Máa ka àwọn comment yẹn fún yín, ẹ̀yin fúnra yín ẹ jẹ́ ká mọ èrò tiyín náà pẹ̀lú ẹ̀. Ẹ máa gbọ́ o. Ẹnìkan ní wọ́n yin kábíyèsí, wọ́n ní very warm, committed, loving, caring, peaceful and devoted father, not only to his biological children but to all Kóòtù Òjíire and Ọmọlúàbí of Southwest Nigeria. His Imperial Majesty Ọba Ẹnìtàn Babátúndé Àkàndé Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, long shall you reign in good health, happiness and peace láṣẹ Èdùmàrè. We Ọmọlúàbí loves you, bàbá. Ìgbà tẹ́nìkan máa sọ̀rọ̀, ẹlòmíràn sọ̀rọ̀, ó ní bàbá wa Ọọ̀nìrìṣà kí ẹ pẹ́, wọ́n yìn wọ́n níbẹ̀ yẹn ni. Àwọn míì wọ́n fi emoji àtẹ́wọ́ sí i. Ẹnìkan ní I love it. Ìgbà tẹ́nìkan ó sọ̀rọ̀, ó ní kí ni gbogbo játijàti yìí náà? Ó ní ṣé gbogbo eléyìí tí wọ́n ń ṣe yìí, ṣé kábíyèsí ló yẹ kí wọ́n bá nídìí, ṣé kábíyèsí ló yẹ kí wọ́n bá nídìí ẹ̀ ń gbọ́mọ jó, wọ́n ń fọ́mọ ní kinní? Ẹnìkan tiẹ̀ sọ pé bóyá wọ́n ti jẹ̀fọ́. Ó ṣe mí láàánú fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ṣùgbọ́n àmọ́ láìkì èsì táwọn kan fún wọn. Ẹnìkan fún ó fún ní ìbéèrè ìdáhùn pé ó ní una no get papa for house ni, or you lack fatherly love at home. Ẹnìkan ní ẹnìkan wá sọ fún ní kí ló ṣe ẹ́, ṣé ẹnìkan ti ṣe ọ́ tẹ́lẹ̀ ni kó tó máa sọ gbogbo orú ọ̀rọ̀ báyìí? Ẹnìkan ní face your yahoo jẹ́jẹ́, pé kó jẹ́ face yahoo rẹ̀, this is for the wise people, stay out of it, pé àwọn olóye nìkan lòye yé. Ìgbà tẹ́nìkan sọ, ẹnìkan ní ẹ ọba social media. Ẹnìkan wá fún lésì padà pé ìwọ ò sí social media, àbí ibo ni ìwọ ti ń chat, ibo ni ìwọ ti ń comment yìí? Ẹnìkan ẹlòmíì tún ní from Brazil, so beautiful, ó lóun fẹ́ràn nǹkan tó ń ṣe yẹn, ó ní Brazil ló ń wà. Ẹnìkan, there is a big difference between chief priest called Abore or the real king, I mean born king, blue blood. Ẹnìkan ní all na content, na normal thing for most fathers, I dey even back my daughter sef. Ó ní content ní gbòǹgàn ọmọ náà máa ń gbé ọmọ tòun náà pọ̀n sẹ́yìn. Ṣùgbọ́n ẹ wá gbọ́ èsì táwọn kan fún un. Wọ́n ní storyteller, you for go back her for tree ni. Ẹnìkan ní you be king, wípé ó wá fún lésì ìsàlẹ̀ pé you dey compare your broke ass to Ọọ̀ni who is 24/7 busy, with that still have time for family, you know well. Ẹnìkan ní no, na God be. Òun fún ẹni ẹlẹ́sìn padà pé ṣé kábíyèsí wa jẹ́ Ọlọ́run ni? Ṣùgbọ́n àwọn èèyàn míì tún fún lésì náà ń bẹ̀.
Wípé kò mọ ohun tó ń sọ, pé ọ̀rọ̀ òye. Comment pọ̀ o tí máa ní máa kà lọ, mo sì ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀. Ẹnìkan ní, "Kábíyèsí Ọ̀nìrìṣà, you will not lose any of your children in Jesus' name." Àwọn èèyàn ṣe àmì àṣẹ, àṣẹ, àmì àṣẹ, wọ́n ṣe lọ rẹpẹtẹ lábẹ́ comment yẹn. Ẹnìkan ní, "How I wish Igbólabí ọlọ́pọlọ sawdust we like this, we be like this." Pé àwọn pé ẹnìkan wà tó ń pè ní Igbólabí ọlọ́pọlọ sawdust, pé báwo ni inú ọba ṣe dùn tó kálò náà tiẹ̀ lè rí bí eléyìí. So wọ́n tún sọ oríṣiríṣi ń bẹ̀. Ẹ wo ọ̀rọ̀ pọ̀, wọ́n ń búra wọn àwọn kan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló yin kábíyèsí Ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì àfìdíọ̀tẹ̀ janlẹ̀. Ibi tí mo wá ń lọ leléyìí, Yorùbá ló ní ayé ń lọ à ń tọ̀, bẹ́ẹ̀ ni kò sì fẹ́ẹ̀ sí ẹ̀dá tá a tún rí nínú ayé yìí mọ́ lásìkò tá a wà yìí tí ò fẹ́ẹ̀ sí lójú òpó ayélujára. Yálà bó ṣe wù kójú òpó ayélujára yẹn kéré tó, kò fẹ́ẹ̀ sí. Àfi tó bá yẹ pé ìyà àti ìṣẹ́ ló sún débẹ̀. Ẹgbẹ́ àwọn kan ìyà àti ìṣẹ́ tún sì bá àwọn kan múlẹ̀ gan gidi bí ẹ̀gbẹ́ iṣu débi pé wọn ò tiẹ̀ lè ṣèṣì sí ní kán tiẹ̀ ra pajú pé Android kan tí wọ́n tiẹ̀ máa fi WhatsApp tàbí kán máa fi Facebook, kò tiẹ̀ sí. Yes, ká tó wá sọ TikTok, YouTube, nǹkan kan. So but ẹ̀kọ́ tó bá wà nù nǹkan ni kẹ́ ẹ jẹ́ ká máa rò. A pèèyàn ní ọba aládé, iṣẹ́ wọn ni pé wọ́n gbọ́dọ̀ ní ipa nínú àwùjọ, ipa nínú àwùjọ táwọn èèyàn ó lè máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, tí yóò sì tún ran ìgbésí ayé individual lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan. Now kábíyèsí wọ́n gbé ọmọ wọn, wọ́n fún ní fídà, wọ́n ń ṣe wọ́n ìyẹn fi hàn wípé kábíyèsí wọ́n rẹra wọn sílẹ̀ pẹ̀lú bí ipò gíga tí wọ́n wà ṣe tó. Ẹlòmíì ọkọ mi inú ilé, bó bá ti jàjàdí séńjì díẹ̀ báyìí, bó bá wọlé bọ̀ báyìí, yóò ga pa báyìí ni. Àwọn ìyàwó tó yàn nírú ọkọ bẹ́ẹ̀ wọ́n lè jẹ́ lẹ́rìí mi bá wo fídíò yìí náà, wọ́n ṣe máa ga pàrè. Wọ́n á fẹ́ lè sọ pé ìyàwó àwọn báwọn bá ti dé báyìí, kíyàwó wa máa fa wọ́n lábàtà àwọn kan tó tẹ́lẹ̀.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kẹyìn èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti mà Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now, and thank you.
Bíi pé kíyàwó sùn lẹ́ẹ̀kan máa tẹ orí ẹ̀ wọlé ni.
Níbi bó ṣe máa máa ṣe lọ́nà tó máa máa gbà ṣe nǹkan. So tó fi hàn wípé irú àwọn bẹ́ẹ̀ tán nírú ọkọ bẹ́ẹ̀ tàbí àwọn èèyàn táwọn gan rí bẹ́ẹ̀ tán bá ríru kábíyèsí pé ah, àwọn náà ẹ wò, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ó lè mú kẹ́lòmíì wò pé èmi náà tiẹ̀ wá ṣe kínní ilé tí má délé lónìí, á wà lọ́kàn rẹ̀ bó ṣe rí yẹn pé òun náà ti àṣe, òun náà lè ní yá kán ya òun náà. Láti ibẹ̀ lọ, a ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́, ìyẹn ni pé positive ọ̀rọ̀ tí ó ṣe wá láǹfààní, tí ó ṣe àwùjọ láǹfààní, a ti ń fi ránṣẹ́ nípasẹ̀ àwòrán. So tí kábíyèsí bá ṣe tí wọ́n ṣe yẹn, orí wọn ò kú, wọ́n mọ tán ṣe. Torí ẹlòmíì sọ pé content ni wọ́n gbá, content ni, ok, content ni àbí content tó dáa, content àti gbà content ni, content tó máa ṣe àwùjọ láǹfààní ni ló bá tán. Unlike àwọn kan jẹ́ pé bọ́n ṣe ń fẹnu wé gbóná, fẹnu lágbóná, fẹnu wé pépà àgbo, wùwà rán dandan, ṣe jáde àti wọ́tọ́ tí ní lọ kílọ̀bù, gbáàyàn létí, fọ́yàn lọ́rùn. Yes, tàwọn yẹn náà lè wà ní social media, ó yá, ṣé content náà ni tàwọn yẹn náà? Àwọn míì ò sọ pé àwọn fúnyàn kan wákàtí kan, wákàtí iye kan láti ṣe nǹkan kan tẹ́ pé kì í ṣe tó mú fi mú kò fọ́nà kankan tó fi mú ìdàgbàsókè bá àwùjọ bí kò ṣe láti fọ́ gbogbo nǹkan lójú pọ̀. Yes, ẹ̀yin náà ẹ gbé wo síra wọn. Ẹ̀kọ́ gidi ni eléyìí jẹ́. Ẹ jẹ́ á jọ kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Ká bá wo nǹkan, ẹ jẹ́ kéèyàn kọ́kọ́ ronú kó tó sọ̀rọ̀, kọ́kọ́ dúró kó ronú. Kí ló mú kẹ́ni ṣe nǹkan yìí? Kí nìdí tó fi ṣe? Ṣé ṣíṣe tó ṣe yẹn ṣé ó mú ọgbọ́n dání? Ẹ̀kọ́ wo ló wá fi kọ́ àwùjọ? Mo ò fẹ́ rí nǹkan tí Ọọ̀ni ṣe tí èèyàn bá ronú sí dáadáa. Ẹ má mú ti ohun tó ń pè ní sentiment, ẹ má fi sí, ẹ yọ kúrò, ẹ wá jókòó kẹ́ ronú pé ǹjẹ́ ó ní ẹ̀kọ́ àti àǹfààní tó ní nínú àwùjọ. Ẹnìkan sọ pé ẹ kábíyèsí pé ẹ gbọ́mọ pọ̀n, òun náà máa ń gbọ́mọ pọ̀n nínú ilé. Ó dáa bẹ́ẹ̀ bó ṣe ń gbé pọ̀n nínú ilé, ṣùgbọ́n ǹjẹ́ báwọn ṣe busy tó, ṣé wọ́n busy tó? Yes, àwọn kábíyèsí ń busy, ẹ gbàgbé, wọ́n ń busy. Tẹ́ bá ráwọn kábíyèsí gangan gan tán ráàyè rí gbé, tẹ́ pé ìdàgbàsókè ìlú náà fẹ́. Àwa gan tá àti kà nǹkan kan, tá àti kábíyèsí kankan bì kan, à ń busy, àdẹ̀mọ́ level tá a fi ń busy, kì í ṣe tọ̀rọ̀ orí ahọ́n. Àwọn tó bá mọ̀ mí, tó mọ̀ wá, á mọ̀ tá à ń sọ, wọ́n á mọ ìwọ̀nba bá a ṣe busy tó náà ká tó wá sọ̀rọ̀ àwọn yẹn. Àà àà ẹ má jẹ́ ká tanra wa jẹ, ẹ má jẹ́ ká tanra wa jẹ rárá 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 rárá, ẹ má jẹ́ ká tanra wa jẹ. So ẹ̀kọ́ ọbẹ̀ ní káwọn èèyàn máa kọ́, kì í ṣe ká máa ṣẹnu sùtì, ṣẹnu sọ tí abí sùtì òǹgì, ká máa sọ̀rọ̀ ṣá lásán, sọ̀rọ̀ gbàù bí ìbọn tí ìrònú ẹgbẹ́ ìbọn ìrònú kì í ronú, kì í wo ẹni tó fẹ́ yìn sí, bóyá innocent ni, bóyá ẹlẹ́ṣẹ̀ ni tàbí ìṣẹ́ni tó dẹ́ṣẹ̀. Tó bá ṣàdarí, tó bá ti yìn báyìí gbàù ní ìbọn máa ń dún. Ẹnìkan nígbà tẹ́ni mi ọ̀rọ̀ aṣọ oríṣiríṣi oríṣiríṣi ọ̀rọ̀ jákujàku bọ́. Inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pọlọ tó lọ́pọlọ nínú ọpọlọ lọ́pọ̀lọpọ̀ wọ́n ń gbé ọpọlọ wọn hàn síta láti fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ gbé ọ̀rọ̀ ọlọ́pọlọ kalẹ̀ ní ojú òpó ìfi èrò ẹni hàn sí tọpọlọ tọpọlọ. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá wò, ọ̀pọ̀lọpọ̀ ló ń yan kábíyèsí pẹ̀lú ọpọlọ. Yes, pé ah, kábíyèsí akínyín, kábíyèsí ẹ kúṣẹ́. So n tó bá máa mú dàgbàsókè ní kẹ́ ẹ jẹ́ ká máa sáré, àwọn nǹkan tí ò ní máa farúgúdù dá wàhálà lẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká máa ṣe. Gbélé tá à ń ṣe yìí kò bá wọ́ tiẹ̀ máa ṣẹnu sọ tí a máa búyàn máa ṣe no. Ó ní ìkànnì fi yàtọ̀. Ẹ̀yin tẹ́ bá ti ń wò ó, tá a bá gbìyànjú wá sórí ètò, á fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kí ni èrò tiwọn. Kì í kàn ṣe àwọn èèyàn lásán, àwọn ọlọ́pọlọ ni wọ́n, ọlọ́gbọ́n dorí ẹja mú. Lóòótọ́ gbogbo ò lè sùn ká kọrí síbì kan náà, ṣùgbọ́n abala bí táwọn náà bá ti ń sọ̀rọ̀, wọ́n máa sọ ìdí, àwọn náà sì máa béèrè àwọn ìdí kan pé kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, á tu. Tọ́rọ̀ yẹn bá jẹ́ pé ọ̀rọ̀ tó wọgbó, á kẹ́kọ̀ọ́ ńbẹ̀ náà. Kì í ṣe pé àwọn nǹkan kì í so Ọlọ́run ni. So àwọn kan tọ́ka sí kábíyèsí Ọọ̀ni pé ẹ ti mọ̀ pé ọmọ ọ̀dọ̀ àgbà rèé, àgbà ló kọ́ wọn, ló tọ́ wọn.
Lóòótọ́, international man ni wọ́n kó tó di pé wọ́n di Ọọ̀ni Ilé-Ifẹ̀. So tí gbogbo àwọn kábíyèsí ọba wa nílẹ̀ Yorùbá náà, nílẹ̀ káàró òjíire yìí náà, tí gbogbo wọn tí wọ́n bá wo àwòkọ́ṣe irú àwọn kábíyèsí báyìí, gbogbo ẹ̀ ó dáa jù báyìí lọ. Àá èrò tiyín lórí àwòrán yẹn, ẹ já mọ̀ ní comment section. N táwọn èèyàn kan sì sọ nípa ẹ̀, kí lẹ̀yin náà lè sọ lórí ẹ̀? Ẹ mọ̀, ẹ jẹ́ ká mọ̀ lójú òpó ìfèrú ẹni hàn sí comment section. Ìyẹn gbọ́ títa ojókòó. Kí n tó lọ sórí ọ̀rọ̀ ọkùnrin tí orí rẹ̀ di orí ẹlẹ́dẹ̀, fídíò ẹ̀ wà, ẹ wò. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa òǹṣèré tíátà Afeez Ọwọ́. Wọ́n wà lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan ni. Wọ́n wà lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan. Níbẹ̀ ni wọ́n ti ń bi wọ́n léèrè pé àwọn kan sọ pé wọ́n ń try láti béèrè ìyàtọ̀ tó wà láàrin Mide Martins àti Wùmí Toríọlá, ìyẹn ìyàwó Mide Martins ni wọ́n jẹ́ ìyàwó Afeez Ọwọ́. Ẹ̀yin tẹ́ bá ń wo fíìmù dáadáa, ẹ ti mọ̀ ní tà ń sọ wípé ẹ dákun, ṣùgbọ́n ẹ wo bí wọ́n ṣe béèrè ìbéèrè yẹn lọ́wọ́ wọn gangan, ẹ wò.
Àwọn èèyàn máa ń sọ wípé tó bá fẹ́, tó bá lè afford owó àǹtí Mide, sọ pé àǹtí Wùnmí, tó bá dẹ̀ fẹ́ premium wèrè lórí. Ṣé lóòótọ́ bá àǹtí Wùnmí ṣe rí lójú ayé nìyẹn ta àbí?
Wùnmí ò gbàgbàkúgbà náà lójú ayé o.
Lójú ayé.
Wùnmí ò gbàgbàkúgbà. Character Mide yàtọ̀ sí tó ń play, but character Wùnmí súnmọ́.
Lójú
Character Wùnmí súnmọ́, ó súnmọ́ dáadáa dáadáa. So torí ẹ̀, comfort zone ẹ̀ ni. So but tó o bá tọ́, kò ní já, but tó bá ti tọ́, ó máa gbé character nu fíìmù yẹn glue. But kó tọ́ Mide jù bẹ́ẹ̀ lọ lójú ayé, irọ́ o.
Ó dá àǹtí Wùmí Toríọlá ńkọ́, kí lẹ lè sọ nípa ẹ jẹ́ kébì náà rẹ́rìn náà, àǹtí Wùmí.
Èmi àti Wùnmí ti fìgbà kan close dáadáa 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 dáadáa, tó jẹ́ pé àjọ ń ṣiṣẹ́ pọ̀. Gbogbo time tó ń bọ̀ kó ṣẹ́ wá sọ́dọ̀ mi, bá ṣiṣẹ́, bá direct, bá kọ story. So títí tí Ọlọ́run fi ní pé kó go ẹ̀ dé. Nígbà tó go ẹ̀ dé náà, a ti jọ ṣàwọn iṣẹ́ kan. Irú iṣẹ́ tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn náà, ó wà ń bẹ̀. So àìmọye àwọn fíìmù mi látàyè alálùmọ́lẹ̀ tó jẹ́ pé wà ń bẹ̀, tí Wùnmí wà ń bẹ̀ dáadáa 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 dáadáa.
làwọn náà
So ló wà ń bẹ̀. So nísìn, èmi àti Wùnmí ò kì í sábà ń pàdé ju orí set lọ. So tá bá dẹ̀ ti jọ pàdé, à sọ̀rọ̀, à gist, àwọn ọmọ yín ń kọ́ kéde díẹ̀ tí ẹ̀kẹ́ ń gbá àwọn ọmọ yẹn sórí social media ní kankan kankan. So sáwà tá à ń gbé ọmọ sórí social media, style oníkálukú ní ọkọ mi.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So táwọn ọmọ bá ṣe tán, tó bá fẹ́ open ara wọn lórí social media, ẹ̀yẹ kan da ara wọn síbẹ̀. But pé mi màmá fọwọ́ ara mi post wọn sí social media, irọ́. Wọ́n bá like ẹ̀ fúnra wọn, tán bá like ẹ̀, so decision tí wọ́n nìyẹn. So we gel, me and Wunmi, we gel.
Ṣe làwọn èèyàn máa ń sọ wípé tó bá fẹ́, tó bá lè afford owó àǹtí Mide, sọ pé àǹtí Wùnmí, tó bá dẹ̀ fẹ́ premium wèrè lórí. Ṣé lóòótọ́ bá àǹtí Wùnmí ṣe rí lójú ayé nìyẹn ta àbí?
Wùnmí ò gbàgbàkúgbà náà lójú ayé o.
Lójú ayé.
Wùnmí ò gbàgbàkúgbà. Character Mide yàtọ̀ sí tó ń play, but character Wùnmí súnmọ́.
Lójú
Character Wùnmí súnmọ́, ó súnmọ́ dáadáa dáadáa. So torí ẹ̀, comfort zone ẹ̀ ni. So but tó o bá tọ́, kò ní já, but tó bá ti tọ́, ó máa gbé character nu fíìmù yẹn glue. But kó tọ́ Mide jù bẹ́ẹ̀ lọ lójú ayé, irọ́ o.
Uncle Àìná náà ló.
Èdè Bí ex ẹni o ò lè rí o, ò lè rí because o ò lè sọ, èmi ò lè sọ. Àwọn onífíìmù tẹ bá pè jókòó sí bíbáyìí, ó lè sọ pé ibi báyìí ni Mide ti jàrí tí mo fà á padà pé má jà mọ́. Láyà wọnú mọ́tò ẹ̀, ọ̀rẹ́ máa kúrò bẹ́ẹ̀.
Now ẹ wá wo ìdáhùn, ẹ wo ìdáhùn eléyìí tí wọ́n fún wọn. Ǹjẹ́ ìdáhùn yẹn le jù? Ṣé ìdáhùn yẹn dára àbí ò dára? Èrò yín, ẹ fi hàn ní comment section.
Àwa náà lọ rent ọkọ tó máa lọ gbẹnu sí mic, tó máa bá títí ẹ̀yin yòókù jẹ́ náà. Kò dáa bẹ́ẹ̀, wá wèrè ni. Ẹni tó ní ṣọ́ọ̀bù yẹn ti mọ̀. Ẹ má máa ṣe bẹ́ẹ̀, àgbàlagbà ni. Wọ́n máa bá àwọn èèyàn jẹ́ tó ti eyín. Wọ́n bá dárúkọ àwọn èlò ní gbogbo wa wà.
Ẹ kalẹ́ mà.
Ó ti tó ewé lẹ́jọ́ wèrè. Ṣé bí la fẹ́ máa ṣe podcast, la fẹ́ máa settle gbogbo rift ni?
Ẹ dẹ̀ wá gbẹnu sí máìkì, ẹ máa sòṣì ọ̀rọ̀. Tó bá ti fún yín ní pepper soup, ẹ máa da gbogbo ẹ lẹ̀. Ṣé wèrè ní mi nì tí wọ́n bá tọ́ mi ṣe máa ń tọ́yàn? Ṣé mo bú yín rí ni? Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣòfò tó náà, mo sì máa ń kẹ́ yín náà ni.
Ṣé ìdáhùn yẹn ti pọ̀ jù? Ṣùgbọ́n lójú ìwòye tèmi, ìdáhùn yẹn ò tí ì pọ̀ jù, torí gẹ́gẹ́ bí àlàyé wọn, wọ́n ṣàlàyé Wùmí Toríọlá o, bọ́n ṣe rí nínú fíìmù náà ṣe rí lójú ayé o, ṣùgbọ́n Mide Martins nínú fíìmù, kárátà wọn ó yàtọ̀ sí tójú ayé o. Now, ǹjẹ́ ọ̀rọ̀ yẹn ṣó pọ̀ jù? Kó túmọ̀ sí nǹkan kan. Iṣẹ́ tí bá ṣe wà, a yàtọ̀ síra wa, àwọn nǹkan kan wà tá a fi yàtọ̀ síra wa, kò sì sí. Ẹ má jẹ́ á tanra wa jẹ. Tá a bá sọ òótọ́ ọ̀rọ̀, kò sí tó burú ńbẹ̀. Kò dẹ̀ ń ṣe pé bóyá wọ́n ti bú wọn nínú àwọn àlàyé ọ̀rọ̀ tí wọ́n ṣe yẹn. Mo lérò pé ẹ̀yin náà gbọ́ àwọn nǹkan tí àǹtí fi dáhùn, àǹtí Wùmí Toríọlá. Ǹjẹ́ àwọn ìdáhùn wọn yẹn, kí lẹ rí sí i pẹ̀lú ohun tí àfìsọ́wọ́ orúkọ làápàgbòye o tí wọ́n ṣe, tí wọ́n fi dáhùn nínú fídíò yẹn? Náà lójú kan náà, ẹ wá wò ó, ńgbà tí àǹtí Wùmí Toríọlá tí wọ́n fèsì bẹ́ẹ̀ yẹn padà, ṣàgbé tó bá jẹ́nu fíìmù lóòótọ́, kárátà yẹn, ṣàgbé àfìsọ́wọ́ wọn parọ́ bẹ́ẹ̀ yẹn, ó ti ń fi ara hàn. Tó bá jẹ́nu fíìmù tóòtọ́, ǹjẹ́ irú ẹ̀ lè ṣẹlẹ̀? Sẹ́nìkan lè ṣe bẹ́ẹ̀ sí ọkọ wọn nínú fíìmù? Ká nínú fíìmù ni kí àǹtí Mide Martins mọ̀ ti gbá ẹni yẹn lóhùn tàbí gbá lọ́rọ̀. Àti ìrọ́rọ̀ kankan, àǹtí ò sọ nǹkan kan, àǹtí Mide Martins wọn gbóhùn, wọn fọ nǹkan kan síta, wọn sọ nǹkan kan, wọn rí nǹkan kan. So tó túmọ̀ sí wípé wọ́n ní èéfín nìwà lóòótọ́, bàbá dé mágolo yóò rù.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàárín àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò wípé, ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún? Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Ẹ má bínú, àǹtí Wùmí Toríọlá, ṣùgbọ́n n tá a ṣe ń sọ eléyìí ni pé ẹ lè láǹfààní àti wo fídíò yìí. Sincerely, mo nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ni, bọ̀ ń fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn ibi tó bá yẹ ká ti ṣàtúnṣe, ẹ jẹ́ á ṣàtúnṣe sí i. Wọn ò dẹ̀ bu yín o, ẹ má rò pé wọ́n bu yín o, wọn ò bu yín rárá rárá àti rárá ni. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó yẹ pé bó ṣe bà yín sí lẹ́yìn ṣe rò bẹ́ẹ̀, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ rárá. Tá a bá fẹ́ fi èké sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So kò dẹ̀ sí ohun tó dáa jù láyé ni pé tán bá sọ fún èèyàn pé èèyàn dẹ̀ ṣàṣìṣe, kéèyàn gba àṣìṣe ẹ̀ láṣìṣe kó sì yí padà, ó tán, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, because ìyẹn gan ó túbọ̀ mú kí àwọn olólùfẹ́ yín túbọ̀ máa pọ̀ sí i, kán máa túbọ̀ nífẹ̀ẹ́ yín sí i. Lóòótọ́ ẹ lè wò pé ẹ ṣùgbọ́n àwọn nǹkan kéékèèké yẹn náà ó ní àwọn ipa nínú ìgbésí ayé yín lọ́nà kan tàbómi, ẹ lè má mọ̀. So àǹtí Wùmí Toríọlá, so ohun tó ń ṣẹlẹ̀ báyìí ni pé ẹ gbìyànjú, tí ẹ bá gbọ́ nǹkan tàbí èèyàn kan fẹ́ mú yín bínú gan, ẹ kọ́kọ́, ẹ ti ń dépò àgbà, ẹ ti dépò àgbà yẹn gan ni, ẹ máa calm down, ṣẹ gbọ́, ẹ máa ní sùúrù. Mo nífẹ̀ẹ́ yín gan, kò dẹ̀ sí kankan nínú yín tí mi ò nífẹ̀ẹ́. Àfíìsì ọwọ́ Mide Martins, àǹtí Wùmí Toríọlá, mo fẹ́ràn gbogbo yín, ṣẹ gbọ́. Ẹ jẹ́ káwa tá a dẹ̀ ń wò náà, torí ẹlòmíín náà comment òfò náà mọ comment lórí irú ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni nínú àṣà àwọn èèyàn kan, ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹni tó rí ẹ̀ pé jù láyé ni ẹni tí ẹ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fi ń kẹ́kọ̀ọ́, ló fi ń kọ́gbọ́n. Ẹ bá ń fi ọ̀rọ̀ ara ẹ̀ kọ́gbọ́n, kò sí nǹkan kan fún un. Ẹ bá rí ẹni tó bá ń fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kẹ́kọ̀ọ́ kọ́gbọ́n, Wọ́n máa ń tètè go far ju ẹni tó fọ̀rọ̀ ara wọn kẹ́kọ̀ọ́ lọ, because bá ṣe ń fọ̀rọ̀ ara wọn kẹ́kọ̀ọ́, wọ́n ti ń ṣubú, wọ́n ń ṣubú, wọ́n á sọ pé àwọn tó fẹ́ dìde. But wọ́n tó ti fọ̀rọ̀ ọlọ́rọ̀ kẹ́kọ̀ọ́, àsìkò tó yẹ kó ṣubú ń bẹ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ yẹn ti kó ẹ pé òyàn máa ń fò ni o. Tó bá ti dé, ó ti fò bọ̀, ó kó sí kòtò kó tó jáde, kó tó ṣẹ̀ wá kó fẹ́ tún eré mú kó tó wá fò. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin òṣèré tíátà wa, lóòótọ́ a mọ̀ pé èèyàn ẹlẹ́ran ara ni gbogbo àṣùgbọ́n ẹjọ́ ẹ jẹ́ á máa gbẹ tọ́ ẹnu ara wa dá mi, ká fìfẹ́ hàn láàrin ara wa, yóò mọ̀ ju wa ṣe. So níbi ọ̀rọ̀ wa dé yìí, ọ̀rọ̀ ọkùnrin tí ó di ẹlẹ́dẹ̀, orí ẹ̀ di ẹlẹ́dẹ̀ lẹ́yìn ìgbà tó di ẹlẹ́dẹ̀. Ẹ bá sọ pé oògùn ò sí tàbí agbára ò sí, ẹ gbàgbé, oògùn gùn ni. Ọkùnrin kan ní ó ti máa ń jí ẹlẹ́dẹ̀ ní agbègbè kan. So bó ṣe wá ń jí ẹlẹ́dẹ̀ wọn ní abúlé yẹn, ó wá dijọ́ kan wá jí ẹlẹ́dẹ̀, kò sì mọ̀ pé wọ́n ti ṣiṣẹ́ sára ẹlẹ́dẹ̀, lórí ẹ̀ bá bẹ̀rẹ̀ sí di orí ẹlẹ́dẹ̀, lẹ́nu ẹ̀ ń gbọ̀n sí, gbogbo ẹ̀ ń ju ẹlẹ́dẹ̀. Irú kí wàá lélẹ́yìí? At the end of the day, wọ́n ka, torí wọ́n gbé ọlọ́dẹ kan ló kọ́kọ́ ka, bóyá nígbà tí ń jí tán ti ń ka tán tí wò pé òkè mọ̀ wọ́rí àti mọ̀ tá a ṣe fún ọ ló wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, a lè sọ. Ṣùgbọ́n fídíò yẹn gan wà tẹ́ ẹ wò nínú fídíò yìí. So lójú òpó X ni wọ́n gbé sí. Ní ọkùnrin yẹn, at the end of the day, tí orí ẹ̀ ń jorí ẹlẹ́dẹ̀ tẹ́fìtì ń tóbi sí, wọ́n ní láti wá sínú ilé, wọ́n da àpò bò lórí díẹ̀ báyìí láti gbé wá sí orí ọ̀kadà pé kí wọ́n lè gbé lọ, kán lè gbé lọ sí ibi tí wọ́n ti fún ní ẹ̀rọ rẹ̀. Tó túmọ̀ sí wípé ká máa ní ìtẹ́lọ́rùn ohunkóhun tá a bá ń ṣe láyé. Béèyàn bá ń jí nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, wàhálà ni. Ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́. Ẹ tí ò ń ṣe tiwa, ẹ má jẹ́ á lò, ẹ má jẹ́ á mú un. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká mú un. Òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ òun. So kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ̀kọ́ ni mo fẹ́ ká fi yẹn kọ́, ká fi yẹn kọ́. So ẹ ṣé púpọ̀. Ọlọ́run máa ràn wá lọ́wọ́ o. Àní sọnù àtòsọnù, àní fàkàkà jẹ́ kó sì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́nì kọ̀ọ̀kan wa. So ẹ ṣeun. Adẹ̀kùnmúra 2026 tí ìjọba Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti ní tax. Ẹ wò, kì í ṣeré. Àwọn tó ti mọ̀ nípa tax tó ń bọ̀ lọ́nà yìí, wọ́n á understand. 5% tax lórí epo tá a bá rà, lórí 1 litre epo tá a bá rà, òun náà wà ń bẹ̀. So epo tá a bá ti rà, 5% ní ìdá 5 à á san fún ìjọba, yàtọ̀ sáwọn tax oríṣiríṣi, àwọn gbogbo ẹ̀. Ẹ wò ó, bóyá ara nǹkan wọ́n tún yáwó, bóyá ara àwọn owó tó ń yá nǹkan kan yẹn ló jẹ́ kí Dino Melaye sọ wípé ìjọba Bọ́lá Ahmed Tinubu pé tó bá yá, wọ́n sì máa yáwó lọ́wọ́ Opay àti Moniepoint. Ìyẹn tún gbẹnu tán, ṣùgbọ́n kọ́lọ́run kó jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́. Àní rí wàhálà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi lórí fídíò yìí, lórí ètò yìí. Kí lè rò tí yín? Ẹ já mọ̀ ní comment section. Ẹ wò ó, kẹ́ comment, kẹ́ share ẹ̀ fáwọn ẹlòmíì. Ẹ máa wò ó, kẹ́ máa pín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé.
Kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.